Àwọn tó lè mú wa ṣubú sínú ṣẹbọ sí Allah, Islam lé wa jìnnà sí. Islam yìí mọ̀ kọjá bó ń ṣe ń pè, ìwọ lọ́ọ̀kan mọ̀ nípa rẹ̀. Dictionary wà nínú Islam yìí, dictionary àwọn gbólóhùn tí ó yẹ ká máa sọ. Wọ́n ń pè ní manahi al-alfaz, àwọn gbólóhùn tí sẹ̀rí ọgbà ká sọ, tíra ńlá ni. Islam tó ní kó máa sọ̀rọ̀ sọ, kó máa kíyèsí gbólóhùn tí ó bọ́ lẹ́nu rẹ̀, tó náà ní ọgbà fún ọkọ kan wo sùnsùn kó sọ pé actually bó ń ṣe ń ṣe Islam gan ológun ni ọ́, bó ti ṣe ń ṣe Islam yìí ọmọlẹ́yìn orò gidi tí èsì tàwàdà ni ọ́. Ṣé Islam náà ni ọ gbà kó sọ pé ìwọ yìí o olóògbóni gidi tó dájú hàn ìníwọ yìí, bàbá ni ọ ní lédì. Ṣé Islam náà ni ọ gbà kó máa sọ pé bí mo ṣe tí á Jìde ọwọ́ akúká sọdún ṣẹ̀ṣẹ̀? Ṣé Islam náà ni ọ gbà kó sọ pé bó ṣe jẹ́ mùsùlùmí yìí báyìí o, ọmọlẹ́gbẹ́ ṣọ́ọ̀ṣì báyìí, ọmọlẹ́gbẹ́ ṣọ́ọ̀ṣì gidi ni ọ́ tí èsè tàwàdà, kọ́dọ̀ ti kọ́ ṣọ́ọ̀ṣì fún wa rí. Ṣé Islam náà ni ọ gbà bẹ́ẹ̀? Ọmọ Islam ẹlẹ́bọ lásán káfìrí, ẹlẹ́bọ lásán káfìrí. Ṣé Islam náà ni ọ gbà kọ́ máa lọ sí church? Ó ní ọ̀n wọlú Akáni ọ̀sọ̀nà àbí? Ó ní ẹ má bu ohun wọn ọmọ ibi tádùn ó ti gbà ní ó, ọmọ ibi tádùn ó ti gbà bí? Ó ní ẹ dákun, àdánwò tó dé bá òun, òun pépèpé mọ́ṣáláṣí, òun ṣe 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 gbogbo ẹ̀, òun ṣe sàrà títí kọ́ gbà, ìṣe tó nǹkan lọ chọ́ọ̀chì ńlọ́ba kú òun bẹ́ẹ̀. Àkọọ́lẹ̀ orí ibu ní bẹ fún ọ. Òfin Islam sílẹ̀ ọlọ́ba nǹkan míì, àkọọ́lẹ̀ orí ibu ní bẹ fún ọ. Kì í máa sóríire nípò olówó, kì í máa sóríire nípò ọlọ́lá, kì í máa sóríire nípò ọkọ́lé ọ̀káàtì, kì í máa sóríire ní pé bóyá bàtà rẹ̀ kanga tó ń wọ̀ ó lè kọ́lé ń bò mí. And then what? Lẹ́yìn gbogbo ẹ̀ tó bá wọ náà ńkọ́? Tí wọ́n máa kí ọkọ oríire ní àbórí ibú rẹ̀ gbanagbana. Kì í máa sórí ibú ní pé òrí jọ òrí mu. Kì í máa sórí ibú ní pé ògbélé ayé òrí lé kọ́. Àwọn àtìrandíran rẹ̀ kò sí ìtọ́ra mọ́tò rí. Kì í sórí ibú náà ń pélé yẹn. Tó bá di lọ́la kìyàmà tó wà lìjánà tí wọ́n sọ pé ó jìyà rí. Ó jìyà rí. Torí ẹ̀ Islam ọgbà máa sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu. Wọ́n máa sọ̀rọ̀ kèfèrí, wọ́n máa mú mi sí. Àwọn kò gbẹ́sìn ya aláìlérò. Àwọn aṣinilọ́nà náà tún máa sọ pé ẹ́n nítorí bá wúyàn lèèyàn lè ṣe, but nítorí sàgbàgbọ́ ni pé Islam rẹ̀ ó bàjẹ́. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, ó ti bàjẹ́ láti jò. Kó tó di pé ẹni tó kéde pé káfìrí lòun kéde pé káfìrí lòun títí ń hùwà káfìrí ló ti káfìrí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún sọ fáwọn èèyàn pé ká ẹ lè mà ní ká ẹ má sí òmú, ẹ má sí òmú, òun bá yín ṣe Islam yín má. Kò sì jẹ́ tuntun. Ṣé mo pé nínú páwọn èèyàn ń wá àti gbajúmọ̀, ọ̀pọ̀lọpọ̀ lórúkọ ọmọ fẹ́ gbajúmọ̀ ni wọ́n ṣe máa ń ṣẹbọ, lórúkọ ọmọ fẹ́ gbajúmọ̀ náà ṣe máa ń ṣe kèfèrí. Torí pé bí ẹni tí ń kọrin lápèjúwe, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe jálàbí ni. Àwọn ẹni tí ń ṣe jálàbí yìí, ta ni èso ń bára wọn? Pété pásítọ̀ lọ́wọ́, èwo wọn ò lè ti torí rẹ̀ ló máa bá lé àlàǹgbá kádùúgbò. Bó sì jẹ́ babaláwo náà ló tún wá tó ní òun fẹ́ dán tiwọn wò, ṣé wọn ò ní tìtorí tiẹ̀ náà lọ bá gbólóńgbò sínú agbádá kó jóná ráúráú? Bó sì jẹ́ pé lè má mú mi náà ló tún wá bá wọn, ṣé wọ́n làwọn ò ní ràn lọ́ ni? Torí ẹ̀ lọ́dọ̀ tó ní jálàbí, ẹ má bẹ́ẹ̀ nìkan wípé ń ti ń ṣe ọ̀dà o, torí gbogbo wọn ló ń bára wọn. Bẹ́ẹ̀ náà làwọn eléré. Ẹ rí i pé eléré kan náà ti síwájú sọ pé òun ò ṣe Islam mọ́. Tí n bá ń ṣe Islam gan títún kọrin, orí ewu ńlá ló wà, orí ewu ńlá. Ó kú bó ṣe rọ́nà lọ́njọ́ gbẹ̀ndàlùkìyàmà. Ká tó wá pé ó tún wá mú gbẹ̀ǹfín fọ̀tọ̀, ó lóun ó tún ṣe Islam gan ma. Kí ló dé? Ó ní torí pé gbogbo tó wá ní Islam Arabic ni, òun ò sì gbọ́ Arabic. Ẹ gbọ́rọ̀, Allahu Akbar. Ó kúkú sọ di Yorùbá. Ńgbà tí ẹgbẹ̀rún gbèjèrú rẹ tẹ́bálẹ̀ ṣe Islam, kí ló rò pé dínkù fún Islam? Kí lẹ́gbẹ̀rún yamuyamu rẹ fẹ́ ṣe fún kẹ̀kẹ́ lásán kátó pé reluwé? Táńdọ̀ ọmọ iyọ̀ ní ọ̀nà ọbẹ̀ ni àbírú nínú ẹ̀fọ́.
Tápẹ́tà bá rí ọ àmọ́ wọ ọ̀ka. Tó kan náà wá tún á dé kan ní bona fide member CCC kan lọ, and then what? Tẹ́lẹ̀ náà kí ló ṣe fún Islam? Kí ni wúlò rẹ fún Islam? Torí ẹ̀ bí Islam ṣe rí ni pé kọ́ mọ́ ìwọ tó bá fẹ́ di ọ̀kan nínú àwọn tí ń tẹ̀lé ló múra gidi. Torí pé Islam kọ́ ló nídìí ẹ̀, wọ́n ló nídìí ẹ̀. Ọjọ́ tí ó yọ ọkọ̀ la, ọjọ́ tí ó yọ ọkọ̀ la wá gbà. So bó ṣe rí inú Islam ó kọjá gbogbo bẹ́ẹ̀. Ẹ rí i pé à ń fi ẹ̀sìn kálẹ̀ à ń lọ àlọ́ ṣe kan wọ́n kọ́mọ̀ lọ́dọ̀ àwọn olórin. Tẹ́lẹ̀ náà kọ́kàn tó pera ẹ̀ lọ́mọ ṣọ́ọ̀ṣì ológun ni, ológbòni ni, oníṣẹ̀ṣe ni, Islam ò ti sí má ti pẹ́. Ìbáwọn náà ní wọ ìpèbí àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé Islam ní kò wọ pèbí? Ok, wọ́n máa ṣe sọ̀látùl fájìrì ń pèbí ni, àbí bóòrù wọ́n máa ṣe ń bẹ àti ìṣáì, ẹbí ṣírùkù wà kúfùrù yìí náà ni. Ẹ̀hẹ́, bí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí yòókù náà ni. Ta ni nínú wọn ni èso ògùn? Ọ̀pọ̀lọpọ̀ èsè mùsùlùmí jàmá. Ọ̀pọ̀lọpọ̀ ló lápò tí ògùn lé. Ìsìláàmù rọ̀ ò lẹ́sẹ̀. Ẹ̀rọ pé rẹ́ ni Ìsìláàmù ni sìgìdì bẹ́ẹ̀ náà kó tí ẹlòmíì. Ẹlòmíì ò lè má jí pọ̀fọ̀. Mùsùlùmí wo ni ọ́? Ó ṣe Ìsìláàmù kankan. Ọ̀nà àti wọ jahannama lásán. Wa ma yu'minu aktharuhum billah illa wa hum mushrikun. Ńgbà tó tó wá sọ pé ń lọ ṣọ́ọ̀ṣì, sẹ́lẹ̀ ló tó onìkan ló tó pàkíyèsí. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ń bọ̀gún tí ń bóòsà eléyìí ò burú àbí? Ńgbà tó pé tí wọ́n náà ń ṣe nu. Wọ́n náà ń ṣe papọ̀ àmúlùmọ́lá yìí náà ni. Tó ọ̀kan náà wà ó ti kú ní tiẹ̀, kìí ṣe mùsùlùmí tẹ́lẹ̀. Ọba lọ di mùsùlùmí. Kí ló dé? Ó nítorí pé àwọn ń bára òun mùsùlùmí gbogbo wọn. Káwọn ń bára kó lè jẹ́ pọ̀rọ̀ wọn máa jọra wọn pẹ̀lú rẹ̀. Àwọn tí wọ́n máa pè é léré kọ́rọ̀ wọn lè máa lọ́ba gba Islam lẹ́yìn baba lẹ́gbàá. Akramakumullah. So Islam yẹn sáwàdà. Tó bá mọ̀ pọ̀ fẹ́ ṣe ṣe, ó sì gbọ́dọ̀ mú nǹkan mi mà. Tó bá mọ̀ pọ̀ ní ṣe, Islam ò bùkátà rẹ̀. Lọ́kọ́lẹ̀ báyìí gbàgàdà gbàgàdà. Islam ò bùkátà rẹ̀, ìwọ ló ń bùkátà rẹ̀. Kò bùkátà rẹ̀, ìwọ ló ń bùkátà rẹ̀. Ta ló rọrọ̀ náà àwọn méjèèjì? Islam ló rọrọ̀. Torí òun ò bùkátà wa, àwa là ń bùkátà rẹ̀. Kí ló ṣe ọ́? Kí ló ń pera rẹ̀? Who are you? Ta ló dọ́ ọ̀ma? Wọ́n tọ́ra rẹ̀ jẹ. Wọ́n wá tún wá lọ́ máa ṣe làbáyé kàlá mọ́ làbáyé làbáyé kàlá mọ́ làbáyé. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n mùṣírìkì làbáyé kàmbó. Torí gbogbo ọ̀rọ̀ tó ń sọ ti takò sẹ́ rẹ̀. Inna alhamda wa ni'mata laka wal mulk la sharika lak, la sharika lak wa anta mushrik. Wọ́n sọ pé kò sí orogún kan fún Allah, ọ̀sẹ̀ bọ̀ sí ni wọ́n. Ọ̀dọ̀ wa wa o, gbogbo wa lọ̀rọ̀ bá wí o. Tó ń bá ń ṣe Islam mójútó wàá kú lọ́la o. Tó o bá kú, wàláhì tàláhì wàá sí àbámọ̀ kù. Àmọ́ tó o bá dúró déédéé, Allahu akbar, wàá dunnú gbẹ̀yìn. Torí ẹ̀ kí ni ṣe wá láyé náà rí tí ò sójútùú fún? Kí ni kan náà? Ṣé dandan ni kí n lówó tó gbogbo èèyàn ni? Dangote bó ṣe lówó tóun, àwọn tó lówó jù lọ pọ̀. Sọ́wọ́ àgbọ̀dọ̀ lọ gbé májèlé jẹ pé wọ́n tún lánìkan tún lówó jù mí lọ. Yọkàn para rẹ̀ dànù lásán ni. Ọgbà fún Allah. Bọ́mọ náà ló bí, ọ̀rọ̀ àwọn tó bí jù ọ lọ. Bọ́lá ló ní, ọ̀rọ̀ àwọn tó ní jù ọ lọ. Bílẹ̀ lọ kọ́, ọ̀rọ̀ àwọn tó kọ́ jù ọ lọ. Èèyàn máa gbà fún Allah ni. Nínú àìní, àwọn tó tún bẹ́tà wà. Tẹ́kọ̀ àwọn tún wọ̀ wọ́n pé tí Allah bá ṣe tàwọn bíi tiẹ̀ gan, àwọn ò dúpẹ́. So kí wọ́n á ní nǹkan tí ń tì wá. Ìbá yóò fò yìí náà wọ́n ń wá. Ìbá yóò èrègbè yìí náà ni wọ́n ń wá. Tí wọ́n fi ń ṣe kèfèrí sí Allah. Ó lòun wá agbára, kò ní dáa fún agbára tí ò ní mú ọ lẹ́njọ́ tí kú bá dé. Ọlágbára ló ń wá, kò ní dáa fún agbára tí ọkọ̀ dínà kí bò sí ọ. Ọlágbára ló ń léka, kò ní dáa fún agbára tó mú kọjá pé ńgbà wọ́n yàn ọ́n bàn kọ̀ọ̀ràn. Wọ́n wá sọ sínú àpò, wọ́n sọ sódò, ó kú, kò ní dáa fagbára náà. Ó yẹ kágbára yẹn ó kágbára gbogbo ẹ̀ náà.
Tó wàá máa ṣe kèfèrí ká máa tanra rẹ̀ dànù. Ọ wàá kú, ọ wàá rí ó rí yọkọtọ yọkọtọ kalẹ̀ káfíìrì ń banza ó kú àwọn Allahu Akbar síta nílá. Kákíyèsí o, tẹ́ bá fẹ́ jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ mùsùlùmí, oríire ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí ó bá fẹ́ ṣe Islam kò sí wàhálà. Sẹ́rí kó wá jáde kó kéde kó ṣe Islam mọ́, àǹfààní wà ń bẹ o, torí pé kò ní jẹ́ ká ṣàṣìṣe. Tá a bá ti pàdé mùsùlùmí kíláwì, asalaamu alaykum, àní ṣìṣe, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, lọ́ba síta kò ní sínú bá màá ṣàṣìṣe pé asalaamu alaykum síta ni, àbí òun náà tún máa tàn á jẹ pé asalaamu alaykum, á máa ṣe wà alaykum salam síta ni. Tó irú rẹ̀ ò ní ṣẹlẹ̀. Torí ẹ̀ nínú Islam tiwa yìí, ẹ̀tànjẹ ò sí ń bẹ̀ o, ẹ̀tànjẹ ò sí ń bẹ̀, kò sì sí lákọọ́lẹ̀ pé tó bá ti ṣe Islam ó lówó, ó lówó ju gbogbo èèyàn lọ. Tó bá ti ṣe Islam ó lọ́lá, ó lọ́lá. Èyí sáyé ayé kìnnì. Olúwa máa ń fẹ́ ni tó bá fẹ́ láyé, yìí sì máa fẹ́ ni tí ò fẹ́ láyé. Báyìí ṣe rí nu. Ṣùgbọ́n kò ní fẹ́ nìkankan lálùkìyámà àfẹ́ni tó bá fẹ́.